Yorùbá wípé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá jákèjádò àgbáyé ní dédé àsìkò yìí pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tí àsìkò tiyín bá ń sọ lórílẹ̀‐èdè tẹ́ bá wà jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Mo fẹ́ mẹ́nu bà nǹkan bíi méjì kan, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ méjì tó ṣe pàtàkì. Àkọ́kọ́, ọ̀rọ̀ DNA ọmọ Mohbad, ìyẹn Liam, tí wọ́n ló jáde. Ìkànnì kan gbé jáde, ó gbé fídíò jáde lórí ẹ̀ wípé DNA Mohbad ó ti jáde síta. Ṣé lóòótọ́ ṣó jáde àbí ò jáde? Ẹ gbọ́ lórí ètò yìí, ẹ sì rí lórí ètò yìí. Ìyẹn gbọ́ títà ojókòó. Ẹlẹ́ẹ̀kejì bí rẹ̀, mo máa sọ̀rọ̀ nípa K1 The Ultimate, Kwam 1, nípa ọ̀kan lára òṣìṣẹ́ rẹ̀ ìgbà kan rí tó jáde tó sọ̀rọ̀ wípé ₦8,000 ló máa ń fáwọn per show táwọn bá lọ. Báwo lọ̀rọ̀ yẹn gan ṣe jẹ́? Ìyẹn gbọ́ títà ojókòó. Ẹ jẹ́ wọn á mú báyìí lẹ́yọ kọ̀ọ̀kan. Màá rọ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé wípé á dáa púpọ̀ kí ẹ máa bá wa fi èrò tiyín náà sọ́wọ́ ìsàlẹ̀ yẹn, ìyẹn ìsàlẹ̀ fídíò yìí. Kò mọ síbẹ̀ yẹn nìkan, kẹ́ ẹ dẹ̀ tún máa bá wa ṣíà fídíò yìí káàkiri kó dọ́dọ̀ àwọn ẹlòmíì, pàápàá kó dọ́dọ̀ ìyàwó Mohbad. Ṣe rí ohun tó yẹni ló yẹni o, okùn ọrùn ò yá adìẹ. Ṣe wá fẹ́ gbọ́? Yorùbá ló tún wá sọ pé tó bá tó wá yẹ adìẹ, kò lè yẹni tí ń fà á. Ariwo ti lọ tipẹ́tipẹ́ látìgbà tí ikú Mohbad ti dé, táwọn èèyàn ti ń pariwo pé ẹjọ́ ìdájọ́ òdodo fún Mohbad, justice for Mohbad. Ìyàwó Mohbad, oríṣiríṣi ọ̀rọ̀ ẹ̀sùn ni wọ́n fi kàn án. Wọ́n tiẹ̀ lọ máa lè ló gbé wá fún Mohbad. Ọ̀rọ̀ DNA yìí ó wá sísọ lójú ẹ̀, ó sísọ lójú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí pé ṣé lóòótọ́ ṣé Mohbad ló bí Liam àbí kìí ṣòun. Ok, wọ́n kọ́kọ́ fà á bí ẹni fagbọ́ ọtí. Ìyẹn gan tiẹ̀ run ọ̀pọ̀lọpọ̀ nú. Èmi ò sábà fẹ́ sọ̀rọ̀ kankan mọ́ nípa ọ̀rọ̀ Mohbad àti ọmọ ẹ̀ torí bí bọ́rọ̀ yẹn ṣe dà lásìkò yìí, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ́ tún ń fa àwọn nǹkan kan jáde torí ọ̀rọ̀ èsì DNA ọmọ Mohbad. Ẹ jẹ́ ká já yín sí tán. Èsì DNA ọmọ Mohbad ó wà lọ́wọ́ ìyàwó Mohbad, ìyẹn Wùmí, tí wọ́n ń gbé ṣépè lójoojúmọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ sì gbọ́ o, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbé ṣépè lọ́tùn lósì lọ́tùn lósì, eléyìí òkè wà nù wọn, ẹlòmíì ti tàṣẹ, ẹlòmíì eré lẹ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ń tó ní lábẹ́nú lọ́hùn-ún, tí èèyàn bá rí tán ni èèyàn á mọ̀ pé hàn kò rọgbọ. Ṣùgbọ́n ó yẹ kí ìyàwó Mohbad fọ ẹnu ayé kúrò lára ara rẹ̀. Ẹnu ayé yẹn gan ó yẹ kó wẹ̀ kúrò lára rẹ̀. Àìwá wẹ̀ kúrò yẹn gangan ṣé n tó lè wà bẹ́ẹ̀ ni. Wọ́n ní Mohbad kọ́ ló lọ́mọ. Wọ́n ní tó oògùn ẹni bá dáni lójú, wọ́n lèèyàn fi gbárí ni. Tó oògùn ẹni bá dáni lójú, èèyàn máa jáde báyìí, á fi gbárí ni pé sẹ̀. Kí nìdí téèyàn fi gbárí nígbà tó dáyàn lójú? Bọ́n tí ò bá dáyàn lójú, lèyàn ó máa wá tamọ́ àtamọ̀, yóò máa gọ sábẹ́ àwọn nǹkan kankan.
Wùmí, mo fẹ́ kó o mọ kinní kan wípé bó pẹ́ bóyá, ọmọ Mohbad tó ti ń lọ bí ọdún kan báyìí, ọmọ yẹn ti fẹ́ pọ̀ ọmọ ọdún kan, yóò pọ̀ ọdún kan, yóò bẹ̀rẹ̀ sí dàgbà. Social media ò kì í gbàgbé o. Èèyàn lè fẹ́ rò pé òun gbàgbé nǹkan o. Kò sóhunkóhun téèyàn ti ṣe, pàápàá tó bá ti jẹ́ ohun tó ní ṣe pẹ̀lú íńtánẹ́ẹ̀tì, wọn ò ní gbàgbé ẹ o. Ọmọ yìí, àwọn kan sì máa fẹ́ fi ọ̀rọ̀ yìí bú ọmọ yìí o bó bá ń dàgbà lọ o. Ọ̀pọ̀ àwọn èèyàn míì sì máa jáde. Ọmọ fúnra ẹ̀ gan máa gbọ́ ọ̀rọ̀, ó máa gbọ́ ìtàn, ó máa wá ṣe ìwádìí. Gbogbo ohun tó wà lórí social media yẹn, ọmọ yẹn sì ń bọ̀ á wò ó tó bá táwọn àsìkò kan. Á wá bi ẹ́ léèrè pé ìyá òun Wùmí yìí, pé ìyá òun, kí ló dé tẹ́ ẹ̀ ṣe DNA ńgbà yẹn láti fìdí ẹ̀ múlẹ̀ wípé bàbá òun ni Mohbad tàbí kì í ṣe bàbá òun? Torí kò padà ṣe DNA test ọmọ Mohbad. Èyí sì ti ń jẹ́ káwọn èèyàn máa pọ́n báyìí pé wọ́n ti ń pọ́n ọ̀rọ̀ yẹn sílẹ̀ pé ìyẹn ti fi hàn pé result DNA Mohbad ti jáde nìyẹn, wípé definitely Wùmí, ẹlòmíì ló bí ọmọ Mohbad fún, pé torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni yóò ti gbé ìgbésẹ̀ yẹn náà. Mo ní mi mọ̀ bóyá wọ́n lè láǹfààní àti máa wò mí lásìkò yìí. Ọ̀kan lára àwọn olólùfẹ́ wa, mọ́mì wa kan ni nílùú òyìnbó, wọ́n pè mí níjọ́ kan, ọ̀rọ̀ Mohbad náà ni o. Wọ́n wá ń sọ wípé báwọn ṣe wà yìí, ìgbà tọ́rọ̀ Mohbad délẹ̀, àwọn sọ fọ́kọ ọ̀hún pé kọ́kọ́ àwọn tó sọ̀rọ̀ gan, àwọn sọ pé ẹ wá ń bí sà sà, gbogbo àwọn ọmọ wa tá a bí yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á kó wọn lọ ká lọ ṣe àyẹ̀wò fún wọn, ká lọ ṣe DNA níbi tó káwọn lára dé. Kì í ṣe pọ́pọ́ àwọn ló ti ń béèrè fún, táwọn gan fúnra àwọn ti ń béèrè fún pé torí ẹ mọ̀ awuyewuye pọ̀ ńgbà yẹn lórí social media, internet, oníkálukú ń gbé síbẹ̀ pé ó yá now. Ó dá wọn lójú ni. Wọ́n ní kí ló dé tó fi jẹ́ wípé Wùmí ò fẹ́ ṣe DNA test ọmọ Mohbad? A jẹ́ pé Mohbad nìkan kọ́ ló ń bá sùn yá kó tó jáde láyé. A jẹ́ pé Mohbad nìkan kọ́ ló ń pọnmi sí mojo ọmọ yìí, torí tí tó bá jẹ́ bẹ́ẹ̀ pé Mohbad nìkan ni, yóò jáde, kò tiẹ̀ lè náwọn èèyàn láàgùn tàbí pé òkè. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé bàbá Mohbad, pé bóyá ó rí bàbá Mohbad ò pé. Àwọn kan ní bàbá yìí ẹ̀bẹ̀ yá dìdìrìn ló ń ṣe. Àwọn míì bẹnu àtẹ́lu bàbá Mohbad. Ṣe rí ọ̀pọ̀ nǹkan wà, ṣe rí ọ̀pọ̀ nǹkan tójú rí, ẹnu kì í lè sọ tán lọ́pọ̀ ìgbà. Wọ́n sì ní kò sí bọ́mọdé ṣe lè láṣọ tó, kò lè lákìísà bí àgbà. Yorùbá ló tún wá sọ pé ìsúnmọ́ni ni mọ̀ṣẹ́ ẹni tó tó ṣe bí òwe ẹ̀yìn àgbà. Bàbá Mohbad sì kángun sí Mohbad àti ìyàwó rẹ̀ dáadáa ju gbogbo àgbálá ayé tán wá ń pariwo lẹ́yìn ìgbà tí Mohbad ti kú. Ó ṣeé ṣe kí bàbá Mohbad ti rí àwọn àrísá kan. Bàbá Mohbad náà ò kéré nínú ayé, kì í dẹ̀ ṣe ànáná ṣẹ̀ṣẹ̀ bí bàbá Mohbad tó fi ń sọ oríṣiríṣi àwọn nǹkan, kódà tó fi dórí ọ̀rọ̀ pé kí náà porúkọ ẹ̀, ibi ọmọ tí wọ́n bá bí, tán bá bí ọmọ tán, ibi ọmọ. Gẹ́gẹ́ bí tí mo gbọ́ nínú àwọn ìwádìí kan kékeré tí mo ṣe, wọ́n jẹ́ kó yé wa wípé tí ọmọkùnrin bá bímọ nílẹ̀ Yorùbá, wọ́n ní lọ́pọ̀ àwọn ibì kan nílẹ̀ Yorùbá wa yìí, wọ́n ní tí ọmọ mi mọ̀ bóyá ẹ̀yin mọ̀ ń pẹ̀, bẹ́ẹ̀ bá mọ̀ ń pẹ̀, ẹ lè jẹ́ ẹlẹ́rìí mi nínú fídíò yìí. Ṣùgbọ́n nínú àwọn ìwádìí kan tí mo sì ṣe níwọ̀nba níbi tí mo bá dé, ó ṣàfihàn wípé àwọn ọmọ tó bá pàápàá ọmọ àkọ́bí, pàápàá bá ń ṣe sọ, wọ́n ní pàápàá ọmọ àkọ́bí, bí wọ́n bá ti bí olúbi ẹ̀, wọ́n máa ń gbé fún bàbá bàbá ọmọ ni. Màá ṣàlàyé àwọn nǹkan kankan lórí ẹ̀ pé olúbi ọmọ, wọ́n bá ti bí ọmọ báyìí, bàbá Ọmọ, ìyẹn bàbá ẹni tó bímọ yẹn, ó tún ẹ̀ kó ní bàbá ẹ̀hẹ́n, ìyẹn ni pé bàbá bàbá ẹ̀. Fún àpẹẹrẹ, bóyá ọ̀rọ̀ mi kó lè yé yín dáadáa, ọkùnrin kan ó bí ọmọ. Bó ṣe bí ọmọ, olúbi ọmọ yẹn, pé ẹni tó yẹ kí wọ́n gbé olúbi yẹn fún ni bàbá ẹni tó bímọ, ìyẹn bàbá ọkùnrin tó bímọ, which means pé bàbá Mohbad ó lẹ́tọ̀ọ́ láti gba olubi ọmọ ẹ̀ yẹn, ìyẹn ọmọ ọmọ ẹ̀, ní tòótọ́ àti lódodo. Mo á tẹ̀síwájú nù àwọn ìbéèrè mi kan pẹ̀lú àwọn àgbààgbà kan tí mo ra fọ̀rọ̀ wá lẹ́nu wò lóní fẹ́rẹ́jógí pé ẹ jọ̀ọ́ o, pẹ̀lú ń tẹ́ ẹ sọ yìí, kí ló fà á tó fi jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe é nílẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ ṣe sọ, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lóòótọ́ ni, ṣé mọ̀ pé nínú ìran Yorùbá ń tà ní níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, à ní àkọsílẹ̀, ọ̀rọ̀ alátẹnudẹ́nu òun la ní. Ṣùgbọ́n ìran Yorùbá gbọ́n púpọ̀. Mo nígbàgbọ́ pé ìran Yorùbá, ọpọlọ kún orí wa. Ẹ wo gbogbo àwọn nǹkan àti ìṣe wa. Ohun tí wọ́n fi ṣàlàyé fún mi rèé. Wọ́n sọ wípé kò sí bó ṣe wù kó rí, ọmọ tó ń dàgbà bọ̀, wọn ò kí ń lè ní ìrírí tó àwọn tí wọ́n ti jẹ́ bàbá tí wọ́n bá láyé. Òun ló jẹ́ kí ó wà lára ìtumọ̀ òwe tí mo pa lẹ́ẹ̀kan wípé kò sí bọ́mọdé ṣe lè láṣọ tó, kò lè lákìísà bí àgbà. Àwọn bàbá yẹn ló máa wò pé ibi báyìí ni ká sin olubi ọmọ sí, ibi báyìí ni ká ṣe. Wọn ò ní lè tẹ̀sí àgẹ̀rẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì, ẹ mọ̀, bàbá ọmọ míì, wọ́n ní gẹ́gẹ́ bí ọ̀dọ́ tó ṣẹ̀ ń dìde bọ̀, ó lè má tí ì ní àwọn ìrírí. So ìyẹn wá jẹ́ fún bí àpẹẹrẹ, bí ìgbà tí ẹ mo sọ lẹ́ẹ̀kan pé wọ́n ní àkọ́bí ọmọ, ìyẹn wá máa dàbí àpẹẹrẹ fún ọmọ tó bímọ àkọ́kọ́ rẹ̀ pé báyìí la ṣe é ṣe o, practical. Ìyẹn ni pé wọ́n á fi ṣe bí ìgbà tán bá sọ pé wọ́n ṣe nǹkan tí wọ́n ń pè ní practical, pé báyìí la ṣe máa ń ṣe é o. Bá a dẹ̀ ṣe ń ṣe yẹn, òun náà ti wò pé òkè, báyìí la ṣe gbọ́dọ̀ ṣe é. Ìyẹn ni pé ibi báyìí la gbọ́dọ̀ sin sí, tá a fẹ́ sin nǹkan, a gbọ́dọ̀ sin sí irú báyìí, nǹkan báyìí ló yẹ ká lò. Àwọn míì wọ́n máa ń sọ pé wọ́n ń lo ìkòkò, wọ́n á ní wọ́n á gbé sínú ìkòkò, wọ́n á lọ rì mọ́lẹ̀ láwọn ibì kan. Àwọn míì sọ pé wọ́n tiẹ̀ tún jẹ́ kó yé wa wípé olubi ọmọ, pé wọn ò kí ń sin ló ní ìgbà tílẹ̀ mọ́ lójúmọmọ, pé òru gànjọ́ ni wọ́n ń sin. Kí nìdí? Gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé, gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé. Ìran Yorùbá ní làákàyè púpọ̀ o. Wọ́n ní tí wọ́n bá ń sin lójúmọmọ, ó ṣeé ṣe, torí ọ̀pọ̀ aláǹgbá ló dakùn délẹ̀, kò sẹ́ni tó mọ eléyìí tí inú run nínú wọn, torí kò sí béèyàn ṣe lè mọ nǹkan tó, kò sí béèyàn ṣe lè mọ nǹkan tó, kò lè gbọ́n tó ẹni tí ń sọ o. Ó ṣeé ṣe káwọn míì bẹ̀rẹ̀ sí máa tọpasẹ̀ sọ irú ẹni bẹ́ẹ̀. Tó bá dẹ̀ sọ pé òun lọ gbé sínú igbó ní ọ̀sán gangan, bí ó lọ rì mọ́lẹ̀ níbì kan, bí ó rí ilẹ̀ rẹ̀ ní bóyá ibì kan ni, kò sí bó ṣe wù kó rí. Ó ṣeé ṣe kárẹ́ni tí yóò máa sọ tó máa wá rí, tó wá rí pé ee, opportunity rèé láti lọ lo olubi ọmọ yẹn fún nǹkan míì. Ẹ rí pé ìran Yorùbá gbọ́n. Ṣáwa fẹ́ sọ pé pẹ̀lú àlàyé tí wọ́n ṣe yìí níwọ̀nba ibi tí wọ́n sì ṣe dé yìí, pé kò fẹ́ẹ̀ jẹ̀ ní o, pé kò fẹ́ẹ̀ mọ́pọlọ dání. Ṣùgbọ́n kókó bẹ̀ ni pé bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, tẹ́yìn náà sì mọ̀ bẹ́ẹ̀, ẹ lè comment comment section. Ìyẹn gẹ́gẹ́ bí tí mo sì bá wádìí mi dé. Ibi tí mo á ń bọ̀rọ̀ lọ leléyìí, tí mo mọ̀rọ̀ lọ leléyìí, kí má máa tún sọ̀rọ̀ jù ní apá abẹ yẹn. Bàbá Mohbad, wọ́n rò pé bóyá làákàyè rẹ̀ ò pé, orí rẹ̀ ò pé tó fi ń béèrè bẹ́ẹ̀. Àwọn míì tí wọ́n kí ló fẹ́ fi ṣe tí ò bá ní nǹkan míì nú. Ṣe ti gbọ́ àwọn àlàyé tá a gbọ́ báyìí? Ìyẹn gbọ́ títà ó jókòó. Ibi tí mo tún wá ń bọ̀rọ̀ lọ padà ni pé Wùmí, kí ló dé tí o ò ṣe ń tó yẹ? Because èmi believe pé ń tó yẹ ni èèyàn mọwọ́ ọ̀tún, èèyàn sì mọwọ́ òsì. Ó yẹ kí èèyàn mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Ṣé kò lálámọ̀ràn tó lè gbà lámọ̀ràn pé ó yá, kó ṣe báyìí? Lóòótọ́, àwọn kan sọ wípé ẹ ṣebí tó bá bímọ yẹn, ẹ pé tó bá lọ ṣe DNA, tó bá lọ ṣẹlẹ̀ wípé ẹ bó ṣe ṣe DNA yẹn tán, kò wá ń ṣe Mohbad, Pé ṣé wọ́n mọ̀ pé ogun ó ti kú àkúrun nìyẹn kíní kankan kan sà. Ẹ àwọn náà rí sọ, ṣùgbọ́n nígbà tí awuyewuye ti wá tó báyìí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wàá tiẹ̀ mẹ́nu ayé kúrò lára rẹ̀, wàá tiẹ̀ mẹ́nu ayé kúrò lára rẹ̀. Tèmi tí ń tòótọ́ kò ṣe dáadáa tó lápá abẹ yẹn. Màá rọ̀ ọ́, àmọ̀ràn lásán ni màá fẹ́ gbà á wípé kó gbìyànjú o láti ṣe DNA yẹn tó bá dá lójú pé lóòótọ́ Mohbad ló ní ọmọ ọwọ́ ẹ̀. Kó máa yé gbogbo àwọn ńlá káyé ń gbòòrò ayé. Mo ti ní mi ní sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n nígbà táwọn èèyàn gbé fídíò yẹn jáde, mo rí àá pé wọ́n ní wọ́n ti ṣe DNA ọmọ Mohbad, pé result ẹ̀ sì ti jáde. Ṣé kì í wá ṣe result ẹ̀ náà rí báyìí? Nígbà tí jẹ́ pé kò padà ṣe, àwọn èèyàn ti ń fún ní result fúnra lára wọn. Wẹ́ ìyẹn bẹ́ẹ̀. Yorùbá ló sọ pé ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ǹta gbẹ́rin wọ̀rọ̀kọ̀ àrùn gbódú ẹ̀fà tí èlé bírò ń bírò bírò bàtà mo bá lákẹ̀sán gbangba lẹ̀wá àmọ́ lẹ́wà ni. Mo ti mú ení bí ení, èjì bí èjì rẹ̀ rèé. Ọ̀rọ̀ yìí dàbí ó sì fẹ́ẹ̀ dá náà, ẹ jẹ́ sọ pé ó dá lórí ọ̀rọ̀ àwọn amúlùúdùn, àwọn entertainment, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. K1 olórin Fuji ni. Ọ̀kan lára àwọn tó ti bá a ṣiṣẹ́ nígbà kan ó jáde síta, ó sọ wípé kò ṣe dáadáa fáwọn, ó ní káwọn má parọ́, ó ṣe tó kù díẹ̀ káàtó, kò fẹ́ káwọn náà ó dìde. Ó ṣàlàyé àwọn nǹkan kankan, màá sọ díẹ̀, mo pẹ́ tí wo fídíò yẹn bọ̀, màá sọ díẹ̀. Ó sọ wípé táwọn bá tẹ̀lé, torí onílù lòun, táwọn bá tẹ̀lé lọ sí show, 8,000 náírà péré, ₦8,000 ló máa ń fún àwọn. Ó ní nínú ẹ̀ làwọn ti gba yàrá hòtẹ́ẹ̀lì táwọn ó sùn sí o, nínú 8,000 yẹn. Ìyẹn bẹ́ẹ̀, ìyẹn pa show ni o. Ó tún wá sọ síwájú, ó ní ibi ọ̀rọ̀ dé báyìí, táwọn bá tún lọ sí ìlú òyìnbó, bóyá àwọn ní orin táwọn fẹ́ lọ kọ lókè òkun lọ́hùn-ún, báwọn bá débẹ̀, ó ní tó máa ń tibẹ̀ jáde tó máa ń padà ṣẹlẹ̀ ní wípé wọ́n á gba passport lọ́wọ́ àwọn. Ó ní passport mẹ́ta, international passport mẹ́ta ló wà lọ́wọ́ Kwam One, King Wasiu Ayinde Marshall, tó jẹ́ wípé kò fún òun. Yorùbá wípé bí kà bá rojọ́, wọ́n ní ìkà kọ́ ni ó dáa. Èmi ò wá sọ, mi ò wá blame anybody, yeah. Ṣùgbọ́n mo kàn fẹ́ ká jọ fi òye àti ọgbọ́n ká kàn fi wò kínní yìí náà wò, ká sì jọ ẹ gbé sí comment section ká wò ó lérò tìyín náà. Gbàrà tí mo rí fídíò yẹn làwọn ìbéèrè kan bẹ̀rẹ̀ sí jẹyọ nínú mi. Ẹ mọ̀ pé agbóhùnsáfẹ́fẹ́ ni wá, òun ni mí, mo sì tún jẹ́ ẹni jẹ́ pé inú mi máa ń dùn púpọ̀, bóyá torí pé àwọn line tí mo ti pass through ni, àwọn department tí mo sábà ti wà láwọn radio stations tí mo ti bá ṣiṣẹ́ àti television stations tí mo ti bá ṣiṣẹ́ sẹ́yìn. À ń pe kinní kan ní àwọn morning show programs, yeah. Àwọn ètò tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìṣẹ̀lẹ̀ àwùjọ. Nínú ẹ̀, a máa ń ṣe kinní kan tí wọ́n dẹ̀ ti fi mí ṣe bí adarí, yeah, láì ọ̀pọ̀lọpọ̀ ìgbà níbẹ̀ pẹ̀lú ìwọ̀nba ọmọdé orí mi. Níbẹ̀, tó bá jẹ́ lórí rédíò tá a bá fẹ́ ṣe interview fáwọn èèyàn, ó láwọn ìbéèrè oríṣiríṣi kan tá a máa ń béèrè. Ó ní àwọn ìgbésẹ̀ kan tí a máa ń gbé Mo sáré fẹ́ yàbàrà kékeré. Mo gbé ìgbésẹ̀ kan láwọn àsìkò kan nígbà tí èmi mo ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kán tó ṣe ètò ìdìbò tó kọjá ní Nàìjíríà yìí, tí mo ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Fẹ́mi Adésínà. Mo ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ọ̀kan lára àwọn tí ó jẹ́ gbòógì ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Mo ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Ọmọyẹlé Sowore àtàwọn èèyàn míì bẹ́ẹ̀, tó fi máwọn míì tó díje fúnpò ààrẹ àti ipò gómìnà ní ilé iṣẹ́ kan tí mò ń bá ṣiṣẹ́ nígbà náà. Kódà lọ́pọ̀ ìgbà àwọn ìbéèrè yẹn máa ń lágbára ńgbà míì ní mo mètò ṣe, ẹ má ṣì mí gbọ́, ṣùgbọ́n ẹ mọ̀ tí èèyàn bá prepare fún nǹkan, ọ̀rọ̀ yọ yàtọ̀, tó jẹ́ wípé wọ́n á fẹ́ máa wò bíi pé kán bá mi jà, torí bí ìgbà téèyàn ń tú àwọn àṣírí kan síta ló máa ń jẹ́. Ìyẹn gbọ́ tìta òjókòó. Àwọn ìbéèrè kan wà tó padà ta pátasẹ̀ nínú mi nígbà tí mo wo interview yẹn tán tí wọ́n ṣe pẹ̀lú ẹni tá à ń sọ yìí. Ẹ má ṣì mí gbọ́, kò sẹ́ni tí ò ní lọ́wọ́, kò dẹ̀ sí bí èèyàn kan ṣe fẹ́ burúburú tó, yóò níbi tó kù tó dáa sí. Kò síbi téèyàn fẹ́ dáa tó, yóò níbi tó kù díẹ̀ káàtó sí. Ọ̀rọ̀ pé èèyàn ń bá èèyàn ṣiṣẹ́, lójú ìwòye tèmi, ń ṣe ló dàbí bí ìgbà ta ní èèyàn fẹ́ nájà. Ẹ jẹ́ n sọ pé ó dàbí wá rajà, mi ò rajà, ṣó gbà, kò gbà, tàbí ó gbà, ó gbà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ ṣe rí. Ó lóò wà pẹ̀lú ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ò ní àṣeyọrí kankan. Fine. Kò sí ní tó sọ wípé kéèyàn ó mọ́ yẹ̀bá kú òru bẹ́ẹ̀ tí ò bá pé òun mọ́. Èèyàn máa ń wà níbi iṣẹ́. Mo ti ṣe oṣù dáadáa fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kó tó di pé àṣìṣe oṣù mọ́. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́, ó kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, ó ń lọ síbi ọdún 10 báyìí yá lẹ́nu iṣẹ́ yìí wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni wípé èèyàn á ti ṣiṣẹ́ ní àwọn ibòmíì rí. Ìgbà tán fẹ́ gbà yàn wọlé, kódà owó yẹn lè dàbí ìgbà tó yẹ pé ó tẹ̀yàn lọ́rùn pé mo gbà. Èèyàn á dẹ̀ máa ṣe lọ bọ́ bóyá létà pẹ̀lú ohun tí ẹkọnọ́mì orílẹ̀-èdè ń sọ tí awọ ò fẹ́ kájùlù mọ́. Èèyàn lè wò pé ah, ibi tó dé dúró yìí, kó bá wọn fikùn lukùn, ṣé ẹ lè bá wa sún sókè díẹ̀. Mo ti ṣe wẹ́ẹ̀ dáadáa rí táwọn míì á ní ah, a lè lù sí ẹ o, àti ẹ lè gbà kó lọ o. Ọ̀pọ̀ ilé iṣẹ́ tí mo tẹ̀ tí bá iṣẹ́ ni wọn ò ń fẹ́ kí n lọ wá á fi kún. Ṣùgbọ́n máa ń dé level kan gbà mí jẹ́ pé àwọn náà lè ti gbìyànjú gbogbo ohun táwọn náà lè ṣe tí agbára ò sí mọ́ fún wọn, torí pé kó má bàa ṣèpalára fáwọn nǹkan míì náà nílé iṣẹ́, torí tó máa fi gbogbo owó san salary, ṣáà ní ra epo láti tan iná nílé iṣẹ́ fún ìgbóhùnsáfẹ́fẹ́. Mo fìyẹn ṣàpẹẹrẹ pé wọ́n ní sàwọn tax kan, àwọn owó orí kan àtàwọn nǹkan míì, maintenance ńkọ́, tó bá sọ pé gbogbo wọn fẹ́ kó fún wọn nìkan. So tí ò bá ti wá wọ̀ mọ́, òun náà ṣe ń pe kéré kan ní resignation letter. Èèyàn máa ń resign o, pé ẹ wá ń bí, mi ò ṣe mọ́, mo fẹ́ tún sún síwájú. Ṣùgbọ́n tó ń kó bọ́pọ̀lọpọ̀ ni pé wọ́n ń pe kinní kan ní fear of unknown, ìbẹ̀rù wípé ah, tí mo bá kọ̀wé fipò mi sílẹ̀ báyìí, hey, kí ni mo fẹ́ máa jẹ́? Ah, báwo mo fẹ́ ṣe é? Ilé ayé náà tẹ́lẹ̀, risk ni, risk ni. Ìgbà míì sì wà náà tó jẹ́ pé ó yẹ kéèyàn ó fi iṣu síná wọ̀bẹ. Ó ti ń yé wa bẹ́yẹn. Ìyẹn gbọ́ ètò ìjókòó, kí n má sọ̀rọ̀ púpọ̀ lápá abẹ. Ìwọ̀n kóhun tí mo fẹ́ fà ń bẹ̀ ni wípé bọ́rọ̀ ò bá wọ̀, èèyàn máa ń yẹ̀bà. Fine, ẹ jẹ́ ká tó wà wò láti ibi. Lóòótọ́, àwọn kan wà tó jẹ́ pé wọ́n gbọ́n gan-an. Gbàrà tí ọmọọṣẹ́ bá ti wọ ìdí iṣẹ́, tó bá wọṣẹ́, wọ́n á ṣojú mìrìnmìrìn láti gbà wọlé. Tọmọṣẹ́ bá ti wọṣẹ́ tán, eré bí wọ́n ó ṣe só, wọ́n á ṣe dì pàǹpá só débi pé kò ní lè bọ́ tàbí kó já kúrò lábẹ́ wọn ni wọ́n á máa sáré ẹ̀. Kí ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú kán máa rí mẹ̀kúnnù ṣe bó ṣe wù wọ́n? Torí wọ́n pé wọ́n mọ̀ pé Ẹnu wọn ò lè tọrọ, ọwọ́ wọn ò tó nǹkan àgbà ni. Òní Yorùbá ṣe mọ́ pé bọ́wọ́ ẹni ò bá tètè kú dà, èèyàn lè béèrè ikú tó pa bàbá ẹni. Nígbà míì, àtijẹ àtimu tó bá nira dé level kan, nígbà míì yóò tún sì máa rí eléyìí tó rí bíi favour pé, ah, ẹ wo bí òun ṣáà máa ń rún mọ́ torí òun mọ́ kò wá ní lọ́pṣọ̀n débi pé ẹni yẹn á wá make sure pé gbogbo àwọn circumstances àtàwọn, ẹ jẹ́ n sọ pé àwọn orí ọ̀fẹ́ kan tó máa fẹ́ fún kò ní fẹ́ sí orí ọ̀fẹ́, àwọn orí ọ̀fẹ́ kẹ́ẹ̀dẹ́ tó yẹ pé kò tiẹ̀ nílé ráàyè bójútó ara ẹ̀ débi pé yóò tiẹ̀ lọ sọ pé òun fẹ́ wáṣẹ́ mi. Àwọn iléeṣẹ́ kan wà bẹ̀ yà, wọ́n máa ti fẹ́ mú ẹ lámùúwà pátápátá, wọ́n á kẹ́ ọ lẹ̀ bí ìbọn ni, wọ́n á ṣe é débi pé o ò ní lè bọ́, o ò tiẹ̀ ní lè sọ pé o fẹ́ fi ṣẹ́ wọ́n lẹ̀ torí pé kí ni àìdá kò jẹ́ pé o ti jẹ gbèsè, wọ́n ti dá o ti nǹkan kínkín báyìí, wọ́n ti fọgbọ́n dá gbèsè sí Ọlọ́run, wọ́n ń ṣe o láwọn iléeṣẹ́ kan bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé o ò ní lè lọ àfi kó sanwó yẹn tán. Bó bá lọ fẹ́ lọ gan, ò ní lè lọ toró níbi tí wọ́n ti yọ lára ẹ̀. Ìmí ìkan nìyẹn. Ìmí wà jẹ́ pé wọ́n á da gbogbo àsìkò ẹ tán yányán débi pé o wà ní fìgbà kankan ráàyè ara ẹ débi pé ó ráàyè ẹlòmíì. Irú ẹ̀ wà, ṣùgbọ́n ẹ̀ẹ̀kan náà kọ́ ló máa ń ṣẹlẹ̀. Wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́ ni mú ẹlẹ́dẹ̀ wọgbà. Torí ẹ̀ ló ṣe pàtàkì kéèyàn máa gbàdúrà fún ìmọ̀, kéèyàn máa gbàdúrà fún ọgbọ́n Ọlọ́run, kéèyàn ó sì máa fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n. Ẹlòmíì báyìí, irú fídíò yìí á kàn wò ó sí é, ẹlòmíì á sì wò ó, á mú nǹkan kan jáde ńbẹ̀. Mi ì gbọ́n o, ṣùgbọ́n eléyìí tó bá dá ńbẹ̀ lè mú. Ẹlòmíì á tún share ẹ̀ fẹ́lòmíì tó ṣeé ṣe kó wúlò fún. Ẹlòmíì máa ń súnmọ́ àwọn, èmi máa ń fẹ́ láti béèrè béèrè láti kékeré ni lọ́wọ́ èèyàn. Àwọn ìbéèrè wọ̀nyẹn máa ń ràn yàn lọ́wọ́. Àwọn ohun tó ti kọjá nírú àwọn ibi tó ti kọjá rí, béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, báwo lẹ ṣe ń ṣe é, kí ni tó yẹ kéèyàn mọ̀? Ẹlòmíì kan lọ ń wáṣẹ́ ni, kò mọ̀ kí ni tó yẹ kó mọ̀. Ara àwọn nǹkan yẹn dẹ̀ ló ń ṣèpù láìfẹ́ ẹlòmíì tó fi ń ba rẹ̀ níbi tó bá rẹ̀ títí dọjọ́ alẹ́. So gbogbo kinní yìí kò làjà lọ, torí ẹnì gan bó o ní point nítòótọ́, o ní àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó. Ìgbà míì wà o tiẹ̀ nídìí àti bọ́ sórí afẹ́fẹ́ sọ pé o fẹ́ sọ nǹkan kan, torí gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn sọ, ìmíì á dà léèyàn lórí padà, torí wọ́n á rò pé èèyàn ń lara tàbí èèyàn ń bínú tàbí ó ti ń yé yín ní tí mò ń gbìyànjú àti sọ. Nǹkan ọlọ́gbọ́n dẹ̀ wà nú ọ̀rọ̀ tẹ́ni yẹn náà sọ o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ á já sómùgọ̀ padà. Ó ṣẹlẹ̀ tí nǹkan ò bá ti pé ọ ju ẹ̀ lẹ̀, kò sí já ń bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ mi, mo sọ lẹ́ẹ̀kan fẹ́rẹ́fẹ́ pé àwọn ọ̀gá mi náà wà, ìkà ẹ̀dá ni wọ́n. Gbogbo báwọn ọmọ ẹ̀yìn wọn ṣe sìn wọ́n kú, ẹlòmíì wọ́n tiẹ̀ tún tẹsẹ̀ bọ́ lédè dánwò débi wípé ẹni yẹn ò ní bọ́. Bó fẹ́ gbìyànjú ẹ̀, àfẹ́ńbá sọ pé kò sí agbára mọ́nú ayé. Ṣùgbọ́n gbogbo ẹ̀, àdúrà ṣe pàtàkì o, àdúrà ṣe pàtàkì. Yorùbá sì tún sọ pé a béèrè ọ̀nà kì í ṣìnà. Ó máa jẹ́ ti gbogbo àwọn ńlàákàyè ọlọ́gbọ́n nígboro ayé. Ọ̀pọ̀rọ̀ òkúkú kágbọ̀n wọ́n tí wọ́n ti sì kọ́ léyín bí ò bá ju méjì lọ tó bá ti bẹran jẹ mébó tán. Ó dàbí ọ̀rọ̀ àmọ̀ràn, ó dàbí ọ̀rọ̀ kan ṣá lásán àbí? Ẹ bá mi dì í mú, ẹ sì bá wa lọ sí comment section, ẹ jẹ́ á mọ̀ ìyàwó ló kọ sẹ́yìn, torí pé ìlú gángan lọ̀rọ̀ ilé ayé o. Bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn báyìí ni ó kọ sọ́mọ ẹlòmíì. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ìyàwó ló kọ sí yín. Bẹ̀rẹ̀ látọ̀rọ̀ ti Wùmí, ti DNA lórí ọ̀rọ̀ ti Mohbad, ìyẹn ní èkejì bí rẹ̀, ọ̀rọ̀ nípa ti Kwam àti ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ rẹ̀ yẹn. Mo tún rí wò kan náà nípa ti bàbá Sunny Adé. Mo wò kan náà, mọ̀ bí ẹ̀yin náà wò ó, mọ̀ bí ẹ̀yin náà wò ó. Ṣùgbọ́n fẹ́ kẹ́ gbọ́ kinní kan, èmi fúnra mi ó ti ní àwọn àsìkò kan tí mo bá bàbá Sunny Adé ṣiṣẹ́ pọ̀ nílé iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ wọn, ṣùgbọ́n mi ní sọ̀rọ̀ púpọ̀ lórí yẹn. Ohun tí mo kàn fẹ́ ká mọ̀ ni wípé mo ti rí èèyàn míì tẹ́ pé àwọn náà wò pé à K1 ti sọ̀rọ̀ kan, ó ní béèyàn bá ṣe dáadáa. Mo sọ̀rọ̀ kan, kò sẹ́ni tó lè pé, kò sẹ́ni tó pé. Bẹ́ẹ̀ ni ẹlòmíì wà, ṣùgbọ́n bó ṣe wù kó rí, K1 sọ̀rọ̀ kan, ní bóun bá ṣe dáadáa sí ẹ lójú ẹnìkan òun á dáa, lójú àwọn míì òun á jẹ́yàn burúkú. Ṣùgbọ́n kí lùwọ́ ṣe fóun tóun náà fi di èèyàn tí ò dáa sí ọ láwùjọ? Tá a bá wo individual, ó ń rí bẹ́ẹ̀. Ìhà téèyàn bá kọ sí èèyàn náà máa ń fẹ́ kọrú ìhà bẹ́ẹ̀ padà sẹ́ni ẹlòmíì. Ṣùgbọ́n ẹ jẹ́ á fi mọ́ síbẹ̀ yẹn fún ti dédé àsìkò yìí. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́. Ibi iṣẹ́ tá a bá wà, ẹ jẹ́ á máa fàdúrà kún. Wọn ò ní mú wa lámùúwà, káwa náà sì ṣọ́ra. Bákan náà, àwọn tó bá jẹ́ ọ̀gá, ẹ jẹ́ á ṣe dáadáa sáwọn tó ń bọ̀ lẹ́yìn wọ́ ọ̀la o, torí wípé ibi tí èèyàn kan dé lónìí, kò mọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́la. Tèmi tí ń tòótọ́, ẹ má gbàgbé wípé ATJ Textiles, nípa ọ̀rọ̀ aṣọ àdìrẹ, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀yin náà ẹ ra tiyín lónìí. Aṣọ àdìrẹ ó dára púpọ̀. Ẹ máa rí nínú àwọn ìpolongo ọjà wa ní ìkànnì yìí. Èmi fúnra mi, àdìrẹ mò ń wọ̀, máa ń wọ àdìrẹ dáadáa. Lóòótọ́, a máa ń fi eléyìí náà là o, eléyìí tá a wọ̀, a máa ń fi là á. Ṣùgbọ́n tẹ́ bá ti máa wo àwọn videos wa, ẹ ti máa rí nígbà tá a bá wọ aṣọ àdìrẹ. ATJ Textiles, àwọn ni wọ́n ń dábìrà bẹ́yẹn o. Kódà wọ́n á máa sọ pé ó yá Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó yá, ẹ gbà o, àdìrẹ rèé. Èmi náà sì ń ṣe bẹ́ẹ̀, mo wulẹ̀ fẹ́ràn aṣọ àdìrẹ torí pé a fi ń gbé àṣà wa ga ni. Bí ṣèlú èbó lẹ́wà, bẹ́ẹ̀ bá nídìí ẹ̀, ìrọ̀rùn ló bá dé. Ẹ̀yin ẹ pé ATJ Textiles, nọ́mbà wọn wà nínú ìpolongo ọjà yẹn. Ẹ gbọ́, ẹ sì lè message mi, ẹ má worry, á connect yín papọ̀. Kódà mo ráwọn tó ti pè pé no, èèyàn dáadáa níwọ̀n, owó wọn ò sì gájára o. Kódà àwọn aṣọ wọn yẹn, quality ní lọ́dọ̀ tàwọn o, nígbà táwọn máa rí tí wọ́n máa gbé dọ́dọ̀ àwọn nílùú òyìnbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn fi hàn wípé wọ́n ṣe é fọkàn tán. ATJ Textiles, àwọn aṣọ àdìrẹ ilẹ̀ wa, ẹ jẹ́ á ṣàgbélárugẹ fún náà, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Dfash Express Logistics, àwọn náà kódà kì í ṣe ọ̀rọ̀ Nàìjíríà nìkan mọ́ pé ìlú Ìbàdàn, ẹ rí nínú ìpolongo ọjà yẹn pé nílùú Ìbàdàn, ẹ fẹ́ lọ gbé ọjà láti báyìí sí báyìí, ẹ fẹ́, ẹ ti mọ àwọn iṣẹ́ tó ní ṣe pẹ̀lú àwọn iṣẹ́ logistics company ní Dfash Express Logistics. Kò mọ síbẹ̀ nìkan, bẹ́ẹ̀ wà nílùú òyìnbó, ẹ̀yin wà ní Europe, ẹ á fẹ́ gbé ọjà tàbí ẹ fẹ́ kán gbé wá, ẹ fẹ́ gbé ránṣẹ́ tàbí ẹ fẹ́ gbé lọ láti Nàìjíríà ń bí lọ sílùú òyìnbó, Dfash ti ń ṣe é, ìrọ̀rùn ló bá dé. Iṣẹ́ àti ìdámúṣémúṣé wọn, òun ló jẹ́ kí wọ́n tún sọ pé ó yá, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, káwọn tún máa ṣe sí i, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń wá, ó dẹ̀ dà bẹ́ẹ̀. Ẹ̀yin àwọn nǹkan tó bá tẹ, àwọn nǹkan tẹ́ ẹ ní, àwọn ọjà yín, ìrọ̀rùn ló bá dé. Ẹ kàn sí Dfash Express Logistics Company, ìrọ̀rùn ló bá dé láti ibẹ̀ yẹn. Tọ́ ẹ wò, ẹ jẹ́ máa ṣẹ́nu ró ní dédé àsìkò yìí. Mo mọ rírì gbogbo yín pátá jákèjádò àgbáyé bẹ́ẹ̀ ṣe ń wò wá ní gbogbo ìgbà àti ìfẹ́ tẹ̀ ní sí wa ní Bembeyeke TV. Ẹ bá a lọ sí Bembeyeke Comedy náà ní YouTube. Ẹ rántí tẹ notification bell option all, kẹ́ ẹ dẹ̀ share fáwọn ẹlòmíì. Comedy yẹn ó funny tòótọ́, ọ̀rọ̀ àṣà wa ló wà ńbẹ̀, ṣùgbọ́n tèmi tí ń tòótọ́, ẹ gbádùn ẹ̀ mọ̀nà káì, yóò máa dùn mọ̀ràn mọ̀ràn ìdùn yóò gbà yàn gbà tómi alágbá mọ̀nà káì, yàtọ̀ yàtọ̀ délẹ̀délẹ̀ dáadáa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ comment sí comment section, ẹ subscribe bó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ̀ ń wò wá. Ẹ rántí tẹ notification bell, ẹ darapọ̀ ẹ mọ́ ti àwọn ẹgbẹ́ ti group fún ti ìkànnì wa, ẹ sì máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ̀gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.